Jọ̀ọ́ o, ẹni ní 3 days tí mo ti sunkún ọkọ mi lọ́kọ mi lọ́mọ. Ẹ jọ̀ọ́, ẹ torí Ọlọ́run. Má yẹ kó lé mi jáde ilé, ẹ jọ̀ọ́.
Ẹ kú dédé ìwòyí, ẹ̀yin olólùfẹ́ Olóyinka TNT. Ẹ kú bójú ọjọ́ ṣe rí. Bóyá eré ni lady yìí fi ń ṣe, bóyá skit ni, tó bá àbí òótọ́ o, tó bá jẹ́ eré ni, ó sì máa dé stage fún àwọn obìnrin pẹ̀lú nǹkan tí ojú àwọn ọkùnrin rí. Àwọn ọkùnrin ti ń gbọ́n, wọ́n ti mọ̀ wípé ẹ̀yin lẹ ní ìdọ́kọ jù. Ẹ̀yin tẹ̀dẹ̀ ní ìdọ́kọ jù yẹn gan, ẹ̀yin lẹ ń fìyà jẹ wọ́n jù. Bóyá bá ti wá fẹ́ yín sílé tán, wá wá do ní bùkátà, ẹ̀mí wá fẹ́ bọ́. Tó bá wá jẹ́ tòótọ́ ni, tẹ bá rí bó ṣe ń kúnlẹ̀ ní ó nídìí ọkọ, irọ́ ni. Ọ̀pọ̀lọpọ̀ wọn bó ṣe ń ṣe, wọn ò nídìí ọkọ o. Bóyá bùkátà tó ń gbé ó ti sú wọn, bóyá wàhálà tí abánigbé ẹrù náà ń wá, alábàárò ni. Kódà wọn ò fa alábàádó, wọ́n máa géèjì, wọ́n máa fi timetable sórí òbò ni. But abánigbọ́ bùkátà ni ọ̀pọ̀lọpọ̀ wọn wá bọ́ ṣe wà. Àwọn ọkùnrin dẹ̀ ti gbọ́n. Ó máa tó stage báyìí fún àwọn obìnrin kan wípé ẹ̀yin lẹ máa máa bẹ̀bẹ̀ fọ́kọ. Nígbà tẹ bá ti wá dé stage yìí, àwọn ọkùnrin ẹ wá jọ draw contract. Wọ́n wá mú gbogbo àwọn nǹkan tí Genesis sọ nípa pé kọkùnrin jẹ́ alábàárù yẹn, tó jẹ́ wípé Genesis ìwé Jerusalem ni wọ́n máa wá mú kúrò. Wọ́n wá practicalize, wọ́n wá gbé reality of life wọlé pé èlò ló ń gba, èlò ni mò ń gbà, iṣẹ́ wo ló wà lọ́wọ́, iṣẹ́ wo ni mò ń ṣe. Tó bá tó stage kan gan, ẹni tí ò bá níṣẹ́ lọ́wọ́ ò merit àti dóko látọ̀dọ̀ obìnrin. Kàkà tó máa fi dó obìnrin tí ò níṣẹ́ lọ́wọ́, lọ sí hotel. Àwọn tó kún ń fi òbò tó kún fi ń pawó wà, tó dẹ̀ ní license, wàá kúkú lọ dó wọn pẹ̀lú condom. Àti dó obìnrin tí ò níṣẹ́ lọ́wọ́ nísìnyí, in case tí pàjáwìrì bá dé nísìnyí, ó ti wà dangerous. So tó bá tó stage kan, ó ti máa tó stage pé tó o bá fẹ́ go into any relationship, ẹ kọ́kọ́ gbé nǹkan tẹ ní sórí table. Iṣẹ́ wo ló ní? Kí ló ń ṣe? Kí ló lè ṣe fún mi tí n bá down? Kí lèmi náà lè ṣe fún ẹ? Kò ní sí pé ìwọ ló ní láti ra Valentine present, ìwọ ló ní láti ra birthday gift lọ́kùnrin, ìwọ ló láti sanwó ilé, ìwọ ló láti ṣe gbogbo ẹ̀. Ṣe bọ́kùnrin ní ẹ, ṣe bọ́kùnrin ní ẹ, tẹ fi ń blackmail àwọn ọkùnrin. Ó bá ti tó, ó ti tó, ó máa tó stage tẹ pé tẹ bá fẹ́ marry nsìn, ẹ máa kọ́kọ́ sign a contract. Ẹ kọ́kọ́ gbé kìnìún, ẹ sign ẹ pé, "Ok, nǹkan tí mo ní rèé. These are the things I will do in this marriage. These are the things I will do. Nǹkan báyìí báyìí ni mo máa ṣe, nǹkan báyìí báyìí mo máa ṣe." Nítorí pé ẹ mọ̀ pé ẹ fìfẹ́ fẹ́ ọkùnrin, benefit ní majority yín fi ń fẹ́ wọn. Kò sí fẹ́ mọ́. Majority yóò fi ìfẹ́ fẹ́ ọkùnrin, benefit ni. Ẹ wo ọmọ tó ní ẹ tó wọ autistic tán gbé jáde, ẹ wò ìyá yẹn. Ṣebí nítorí nǹkan tó fẹ́ gbà ló ṣe lọ sọ́pọ̀ fẹ́ fẹ́ ru ọmọ yẹn? Ṣé ọmọ yẹn, ìyá yẹn jẹ́ ẹni tó máa care fọmọ yẹn? Ṣé ìyá yẹn jẹ́ professional tó mọ̀ nípa autism? So nǹkan tẹ́ obìnrin bá lè jẹ, òun lẹ̀ ń wá. So nísìn, àwọn ọkùnrin ti ń gbọ́n gan. Ẹ máa ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ní sunkún ọkọ ni. Bẹ́ẹ̀ bá wá sunkún, ẹni tó bá wá fẹ́ fẹ́ á wá gbé contract lẹ̀. Ẹ wá jọ wá wò ó pé kí ló ní, kí lèmi ní, tájọ fẹ́ gbé sórí table. Kò sí ọ̀bọ nídọ̀rẹ̀ mọ́. Gbogbo àwọn ọ̀bọ ọ̀dọ̀rẹ̀ gan ti ń wọṣọ. Àfọkùnrin táyé ẹ bá fẹ́ bàjẹ́ ló máa lóun fẹ́ take responsibility 100% nsìn. Àníkẹ́ tó dó wọn gan nísìn, ẹ jẹ́ kó máa present nǹkan tí wọ́n ní láti offer, in case tẹ́pẹ́ lè dó wọn kó lè lọ doyún òjijì. Kí náà máa ṣe? Ẹ máa ti máa ṣe, ẹ máa wo risk, ẹ wá put a plan in place. Kí ni risk rẹ tó dó tí ò ní condom? Ìsirádà kò ní STD tó bá lárùn, àbí kó lóyún. Tó bá ní STD, ṣé ó ní owó tó lè fi look after? Ṣé wọn náà lówó? Ṣé ó ní nǹkan tó máa contribute tó bá tẹ̀ fún lówó? Tó bá lóyún, ṣó fẹ́ keep ẹni àbó fẹ́ bí? Tó bá fẹ́ bí, kí ló ní lọ́wọ́? So gbogbo nǹkan báyìí lẹ máa wò kẹ́ ẹ tiẹ̀ tó dó wọn rárá. Otherwise, tí ò bá ti sí nǹkan tó tẹ́ ẹ rí pé kò sí nǹkan kan bẹ́ẹ̀ yẹn, ẹ lọ dó aṣẹ́wó, ẹ lọ dó aṣẹ́wó. Àwọn aṣẹ́wó ní license. Ẹ lo condom kẹ́ lọ dó aṣẹ́wó, nítorí pé kò pè yín. Ọ̀pọ̀lọpọ̀ wọn tẹ́ ẹ rí tán wá sunkún, tán máa sunkún pàwọn wọ́kọ, experience mo ti ní, wọn ò wọ́kọ o. Ẹni tó máa tọ́jú wọn náà ń wá. Wọn ò wọ́kọ, àti máa dá sanwó ilé ti sú wọn. Wọn ò wọ́kọ, àti máa gbé bùkátà single parent ti sú wọn. Wọn ò wọ́kọ, ẹni tó máa fún wọn lówó tó máa fi ra wig náà ń wá. Mí ń wọ ọkọ tán dẹ̀, ẹni tó ń fẹ́ gan kò rówó gẹrun. Wọ́n bá ti rí pé change díẹ̀ kúrò, bá kọ́kọ́ kọjú ẹ̀ sáwọn òbí wọn, àwọn family wọn. Ọ̀bọ ti gbọ́n, àwọn ọkùnrin ti gbọ́n. Òbó pọ̀, èlò náà ń le Lórí ní West End, èlò náà ní lójú ẹlẹ́gba. Ẹ má ìka ẹ má fi ẹ má dóbò responsibility mọ́. Ẹ òbò contract wo ló ní? Mú contract, mú paper ẹ sílẹ̀, jẹ́ mú tèmi sílẹ̀, kí la jọ fẹ́ ṣe? Tí ò bá ti sí àjọṣepọ̀, àjọsọpọ̀ pé bá ṣe máa ranra wa, ẹ má dóbò Genesis, òbò Jerusalem, òbò ọgbà Eden ni àwọn òbò tí wọ́n fi Bible dò, tó fi ìwé yẹn, tó fi Bíbélì, tó fi tí ó yẹ pé orúkọ yín ò sí níbẹ̀, tí wọ́n fi gádà dò. Ẹ má dò mọ́. Kò reality kò sí, because at the end of the day, ara ni àwọn ọkùnrin, ara ni wọ́n, ọkọ wọn ò balẹ̀, ìyà ń jẹ wọ́n, wọ́n ń pohùn réré ẹkún nínú marriage because ẹ ń fi ẹ̀tàn lẹ fi ń mú wọn jọ. Ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ní sunkún ni o. Ọ̀pọ̀lọpọ̀ nínú ẹ̀yin obìnrin, àwọn ọkùnrin ti gbọ́n torí ẹ̀ fọkọ alábàádó, alábàágbánigbá, alábàárù tó máa fulfill nǹkan tí Genesis sọ, èyí tí Ephesians sọ, tí Corinthians sọ, tí Deuteronomy sọ, kò sí nínú àpò yín. Ẹ understand, ẹ appreciate sacrifice. Owó lẹ fẹ́. Àwọn ọkùnrin ti gbọ́n, kò sọ̀bọ̀n mọ́ ní dọ̀rẹ̀. Ẹ káàárọ̀.